Christians seek not yet repose.
Pé ẹ má ètò olúwa má ti wá sí sinmi.
Hear the guardian angel saying, you are in the midst of foe.
Gbóhùn tí áńgẹ́lì rẹ̀ wí. Ó ń bẹ láàárín ọ̀tá.
Watch and pray.
Ṣọ́ra kó sì gbàdúrà.
He said principalities and powers, they gather themselves together.
Ó ní àwọn agbára àti ipá. Wọ́n á kóra wọn jọ pọ̀ ní.
They are watching for that your blessing.
Wọ́n ń wò láti já ìbùkún rẹ gbà.
He said, believers seek not yet repose.
Ó ní ẹ̀yin olúwa má ṣe wá sí ìsinmi.
We don't understand something.
Òye nǹkan òye wa.
I think the man known as Thomas Paine, he said eternal vigilance is the price of freedom.
Ẹni tá a mọ̀ gẹ́gẹ́ bí Thomas Paine yìí. Ó ní àwọn tó bá ti ń ṣàkóso.
Eternal vigilance.
Ó ní àwọn tí ń gbòde ìgbà tó ń ṣọ́ òṣòru.
Eternal vigilance.
Àwọn tó ń ṣèṣọ́ òru.
You are watching all the time.
Wọ́n ń wò wá nígbà gbogbo.
That is the price of liberty.
Ìyẹn ní owó ìtọrọ fún àgbà òmìnira.
Whenever you get anything from God, you've got to watch over here.
Kó tó lè gba ohunkóhun lọ́wọ́ Ọlọ́run. Ó láti múra kó ṣọ́ra.
The Bible says in Matthew 13, I think from verse 24, he said there was a farmer.
Nítorí Mátí orí 13 láti ẹsẹ̀ 24. Ó ní àwọn kan bẹ́ẹ̀.
He saw a seed, and the farmer went to sleep.
Ó ní àgbẹ̀ kan bẹ́ẹ̀ ń gbé irúgbìn. Àwọn àgbẹ̀ yìí ó lọ sùn.
He didn't listen to the advice of Thomas Paine.
Kò tẹ́tí sí ìmọ̀ràn àwọn ọ̀run.
He didn't listen to the advice of Paul that said, watch and pray.
Kò tẹ́tí sí ìmọ̀ràn Pọ́ọ̀lù. Pé kó múra kó sì ṣọ́ra kó gbàdúrà.
The Bible says when the enemy came, the enemy saw another seed.
Bíbélì wípé gbàtí ọ̀tá dé, ọ̀tá gbin irúgbìn mìíràn.
While men slept, you will not sleep.
Nígbà tó ènìyàn sùn, ò ní sùn.
Any sleep of hell,
Gbogbo oorun láti ìpìlẹ̀ Sàtánì.
slumber from hell shall not fall upon your life.
Ìhọrun kókó láti ìpìlẹ̀ Sàtánì. Amen. Kò ní bàlẹ́ ayé.
He said when the enemy came, enemy saw another seed.
Ó nígbà tí ọ̀tá dé, ọ̀tá tún gbin irúgbìn mìíràn.
Most likely, enemy has uprooted the good ones.
Nígbà mìíràn ẹ̀wẹ̀, ọ̀tá ti fa èyí tó dára jù.
The devil is watching when you take something.
Èṣù ń wò bó ti rí ohun rere gbà.
Oh, that's why many people say, but I didn't see manifestation.
Pẹ̀pẹ́ ẹni wọ́n pẹ́ àmì ò máa rí gbà.
The Bible says there were some of the seeds that were sown in the thorns.
Bíbélì wípé àwọn nínú irúgbìn tí a sùn sínú ẹ̀gún.
There were some on the ordinary ground.
Àwọn kan bẹ lórí ilẹ̀ lásán.
And the fowl of the air, they came there and picked them up.
Àwọn ẹyẹ ojú ọ̀run wọ́n wá láti wá ṣà wọ́n jẹ lọ.
After a seed is sown, after something is imparted, after anointing, after a prophecy, after a prayer, after a night vigil, after the confession of the word, after a strong meditation, the devil come around wanting to steal.
Táwa ti gbin irúgbìn tán, táwa ti gbé ohun wọnú ayé ẹni tán, lẹ́yìn ìgbà fòróyàn bá ti wáyé tán, lẹ́yìn ìsọtẹ́lẹ̀, lẹ́yìn àdúrà gbígbà, lẹ́yìn ìṣọ́ òru, lẹ́yìn ìjẹ́wọ́ ọ̀rọ̀ yìí, lẹ́yìn ìgbà tó ronú kókó fún ọ̀rọ̀ náà, èṣù yóò wá. Ó fẹ́ jí ló ń yanilẹ́nu.
Oh, no wonder the Bible says in 2 Samuel, in chapter 5, when you look at verse 17, the Bible says
Bíbélì wípé ní Sámúẹ́lì kejì ní orí 5, wá wo ẹsẹ̀ 13 rẹ̀.
But when the Philistines heard
Bíbélì wípé
the Philistine heard
that they had anointed David king over Israel,
that David has become king. He has received kingship, yes.
all the Philistines came up to seek David.
And what did they do when they get to verse 18?
And David heard of it. And verse 18, the Philistines also came and spread themselves in the valley of Rephaim.
Verse 18. They did what?
They spread themselves.
They did what?
They spread themselves.
They did what?
They spread themselves.
They spread their tentacles.
wọ́n pinra wọn káàkiri.
Anywhere you want to come up, they spread.
Níbi tí wọ́n fẹ́ gbà jáde, wọ́n pinra wọn síbẹ̀.
And you know what?
Ọmọ kan bí.
The Bible says in the valley of Rephaim.
Bíbélì nínú àfonífojì Rẹ́fẹ̀.
Am I right?
Yes, sir, in the valley of Rephaim.
Do you know the meaning of Rephaim?
Ẹ mọ Rẹ́fẹ̀mù yìí.
The meaning is in the valley of the giants.
Pé ibi táwọn òmìrán gbé wà.
Whenever you have received something, they knew it.
Tí wọ́n ti gba nǹkan, wọ́n mọ̀ dáadáa.
David has taken the crown.
Dábì ti gba adé, ó ti gba ipò, ó ti gba gbogbo ìjọba, ó ti gba ìjẹgàba ọba, ó ti ní àṣẹ, ó ti gba aṣọ àtọ̀run wá.
He has taken the throne. He has taken the kingship. He has taken royalty. There's paraphernalia. He has taken the spiritual regalia. There is a particular garment that has covered him.
Aṣọ kan wà pàtó tó ti bò ó, ògo ń bẹ lórí rẹ̀.
Glory is on him. He has taken something he has been pursuing.
Ó ti gba ohun tó ti ń lépa.
They send him out of the city, right into the wilderness.
Wọ́n lẹ́yìn kó ní ìlú lọ sínú aginjù.
He became a dweller of the cave of Adullam.
Ó ní ẹjọ́ inú abúlámù, wọ́n lè jáde láti bàbá rẹ̀, wọ́n lè jáde láti lè màmá rẹ̀, wọ́n mú wálẹ̀.
They sent him out from his father's house. Send him out of his mother's house. They brought him down. They took him into distress.
Wọ́n lọ sínú ìjákulẹ̀, wọ́n lọ sínú ìjákulẹ̀, wọ́n lọ sínú ìdódàwú, wọ́n ní kó wálẹ̀.
They took him into depress. They took him into despair. They took him into candor. They took him into nothingness.
Wọ́n lọ síbi tí ò sí ohun kankan.
So they thought it was finished.
Bẹ́ẹ̀ lọ́rọ̀ kò ti tán.
But when they heard that he got the crown, you will think, for all these years that this guy have been there, enemy should give a respite.
Wọ́n gbà tó gbọ́ pé ó ti gba dé ọba, pé ó rò ó látọdún yìí, lákùnrin ti ń bẹ níbẹ̀. Ọ̀tá gbúdọ̀ dá padà fún.
At least they should give him a time.
Ó yẹ kó fún lọ́wọ́ ẹ.
He has been there in the bush.
Ó ti ń bẹ nínú igbó tipẹ́.
He has been hitting with the hyenas.
Ó ti ń jẹ pẹ̀lú àwọn ẹranko.
He has been a friend of the leopards.
Ó ní ọ̀rẹ́ àwọn àmọ̀tẹ́kùn.
He has been speaking with the owls.
Ó ti ń bá àwọn òjìji sọ̀rọ̀.
He has been talking with the wild dogs.
Ó ti ń bá àwọn
He has been there with the eagles
Tí ń jẹ ẹran ara rẹ̀.
All you will think, the enemy will release this guy.
Ó rò wípé pé ọ̀tá yóò ṣàánú rẹ̀.
But the Bible says, as soon as they heard David has received kingship, the Philistines came everywhere.
Bíbélì wípé bí wọ́n ti gbọ́ kété pé ọba ti dórí rẹ̀. Àwọn Fílísítìnì dé ní gbogbo ibi tó wà.
They surrounded the place.
Wọ́n yí ká.
I pray for someone.
Mo gbàdúrà fẹ́nìkan.
As my God lives, that thing God has given you during the conference that the devil is annoyed with, I declare any hijacker that has been triggered
Bí Ọlọ́run mi ti bẹ láàyè. Ohun ìtọ́nà ti fi lé ọ lọ́wọ́. Tí bàtà ti ṣe àjọ̀dún. Inú bí Sàtánì nítorí rẹ̀. Bàbá paláṣẹ o. Gbogbo afitipá já òun gbà. Èyí tá ti rú sókè.
to snatch those things from you, let them perish.
Láti já wọn wọ̀nyí gbà. Amen. Kí wọ́n parun.